Ọ̀dà kéèyàn onílàákàyè o, wàláì, ọ̀dà kéèyàn onílàákàyè. Aláàbọ̀ làákàyè kọ̀ ráyé wá ní orílẹ̀-èdè yìí o. A fẹ́ mọ́sálásí mọ́. Gbogbo ẹ̀yin àáfàá súnà tẹ́ ń lọ sí Saudi lọ gba mọ́sálásí wá, a fẹ́ mọ́sálásí mọ́, a fẹ́ kànga mọ́ lórílẹ̀-èdè. Enough of mosque. Kódà ẹ̀yin pásítọ̀ tẹ́ ń lọ sí Jerusalem, lọ sí kí n lọ gba lọ máa gbé church wá, a fẹ́ mọ́. Tẹ́ ẹ bá wo àdúgbò kan, mọ́sálásí bíi márùn-ún bẹ ládùúgbò kan. Mélòó gbogbo èèyàn tí ń bẹ ládùúgbò tí mọ́sálásí márùn-ún bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá wo àdúgbò míì, chọ́ọ̀chì bíi 10 ló wà ládùúgbò, odidi àdúgbò ẹ̀yọ kan so. Mélòó ní gbogbo èèyàn tí ń bẹ ládùúgbò yẹn tí chọ́ọ̀chì 10 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo craziness, ẹ wo craziness. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ èèyàn kan, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn ní máa yàtọ̀ o. Ọ̀rọ̀ onílàákàyè bákan náà ní ṣe máa rí o. Ibrahim Traoré, kudos to that vibrant president. Kudos to that Burkina Faso very young president. Kudos to him. Ó ní làákàyè. Tó bá jẹ́ pé gbogbo àwọn tẹ̀bùlígù àti àwọn alùsùnà tá ń lọ bá ṣe ní làákàyè ló ná, bá ṣe ní làákàyè nìyẹn, ṣé kò ní dáa? Ẹ lọ Saudi, a kò masasi fún kẹ wá máa kọ sí Nàìjíríà. Masasi, masasi, ẹ wà ní làákàyè láti ẹjọ́ ìpè. Ṣé mọ́sálásì nìkan mọ́sálásì là máa jẹ ní Nàìjíríà? Ṣé chọ́ọ̀chì là máa jẹ ní Nàìjíríà? Èyí lè ṣẹ́ ẹ gbà wá, èyí social amenities ẹ gbà wá. Nísìnyí gbogbo wa àfa sùnà, tó bá mọ̀ pé ó fẹ́ ṣe tọ́lọ́run, tó fẹ́ ṣe dáadáa, tó bá ti lọ Saudi, tí wọ́n bá ti fún ọ ní mọ́sálásí, sọ́kọ́ ọ̀gbà iléeṣẹ́ nìkan wá bá wa dálẹ̀, social amenities nìkan wá fún wa. Táwọn bá dálé sẹ́lẹ̀, a ní ìdí àwọn ilé ìwòsàn ọ̀fẹ́ náà tó jẹ́ pé táwọn èèyàn bá débẹ̀, wọ́n á máa rí àwọn oògùn gbà lọ́fẹ̀ẹ́, wọ́n á máa rí ìtọ́jú níbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ́ tí wọ́n bá fún yín ní mọ́ọ̀sì, ẹ sọ fún wọn pé iléeṣẹ́ kódà kan wá dá iléeṣẹ́ bàtà lẹ̀, iléeṣẹ́ bàtà kó jẹ́ èèyàn 10 lè ṣiṣẹ́ níbẹ̀. Ẹ wo gbogbo mọ́sáàsì wa bó ṣe pọ̀ tó, bí kí mọ́sáàsì márùn-ún tí mẹ́ládùúgbò kan, kí wọ́n mú ká fi mọ́sáàsì méjì lẹ̀, ká sọ mẹ́ta nínú mọ́sáàsì yẹn, ká sọ di factory láti máa produce nǹkan. Bẹ́ẹ̀ gàrí náà máa produce níbì kan, wọ́n máa produce bàtà níbì kan, wọ́n máa produce báàgì níbì kan, á máa fi méjì yòókù kírun. Ọlọ́run ọ̀wọ́ kí n lọ ṣe mọ́sáàsì lọ́lọ́run owó tí ó fi tábì wà lìjẹ́ náà. Ọlọ́run ní owó mọ́sáàsì. Ṣé gbogbo ẹni tí ń lọ mọ́sáàsì ni ó wà lìjẹ́ náà? Ṣé gbogbo ẹni tí ń lọ church ni ó wà lìjẹ́ náà? Nínú àdìsí kan tí Abu Hurairah gbà wá, Abu Hurairah jẹ́ kó yọ agbẹ́ ànábì sọ pé inna Allaha la yansuru illa ajsamikum wala illa suwarikum walakin yansuru illa kulubikum wa amalikum. Ànábì Abu Hurairah jẹ́ kó yọ pé ànábì ní Ọlọ́run sọ fún wa pé òun ò ní wo bọ́ọ̀dì wa, bó o ṣe rẹwà tó, bó o ṣe sígbọnlẹ̀ tó, bó o ṣe fáyìn tó, pé báyà yìí lọ́lọ́run wà wò. Kódà Ọlọ́run ní wo lọ́wà ní kò ní owó fìlà pé ẹ bá wé lọ́wà ní oní ọwà lè jẹ́ náà láwà ní lọ́lọ́run ó wo irùngbọ̀n lọ́lọ́run ó wo ẹ̀fìlà lọ́lọ́run ó wo. Súnà ni tó o bá ṣe, èèyàn lè ṣe kó ṣe súnà kọ́mọ́ pààyàn Ọlọ́run, kọ́mọ́ pààyàn Ọlọ́run. So ntí Ọlọ́run wò, walakin yansur illa qulubikum wa amalikum, ọkàn yín kí masáàsì ọ̀pọ̀ ẹ̀wọ̀n masáàsì kò sórílẹ̀-èdè tí wọ́n ti ń sin Ọlọ́run tó Nàìjíríà. Kí ló dé táyé Nàìjíríà wà tàtó báyìí lágbàáyé lénìí lẹ́yìn Saudi? Ibi tí masáàsì tó ti pọ̀ jù lọ lẹ́yìn Saudi o, lẹ́yìn àwọn ilẹ̀ Lárúbáwá o, ní gbogbo àgbáyé lénìí, Nàìjíríà ni ẹ máa bọ̀. Ṣé Nàìjíríà ni ànábì ti dìde ni? Bí masáàsì ṣe wá pọ̀ ní Nàìjíríà hàn, tábà tó wá ń sọ pé lágbàáyé o, níbo ni chọ́ọ̀ṣì tó ti pọ̀ jù o, Nàìjíríà ni ẹ máa bọ̀. Ṣé Nàìjíríà ni Jésù ti dìde ni? Síbẹ̀síbẹ̀ bó ṣe wá pọ̀ yẹn, ǹjẹ́ ìpayọ Ọlọ́run tó nǹkan? Masáàsì kan pọ̀, ìpayọ Ọlọ́run kéré. Chọ́ọ̀ṣì pọ̀, ìpayọ Ọlọ́run kéré. Inna akramakum indallahi atqakum. Àwọn tó jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹni ìpayọ Ọlọ́run ni o. Masáàsì kan pọ̀pọ̀ yẹ̀yẹ́ kò ní túmọ̀ o. Chọ́ọ̀ṣì kan pọ̀pọ̀ yẹ̀yẹ́ ò ní túmọ̀ o. Ló fi já sí pé ọjọ́ tí Bá máa dá kí Nàìjíríà kó tó lè dá, ó di ọjọ́ tí Nàìjíríà náà bá tó deport àwọn òyìnbó láti Nàìjíríà lọ lu wọn pé a deport ẹ, ìwọ náà máa lọ lu yẹn, a lé ọkùnrin lu wa. Ṣé wọn Nàìjíríà lè ó lè dé stage yẹn sá? Bí àwọn UK, Canada, US, bí wọ́n ṣe máa ń deport àwọn èèyàn wa látọ̀ yẹn wá sí Nàìjíríà, ṣé Nàìjíríà náà lè dé stage káwọn náà máa deport àwọn òyìnbó lọ sílùú wọn sá? Ọjọ́ tí irú nǹkan báyẹn bá tó wáyé ní Nàìjíríà, tí Nàìjíríà náà tó ń deport àwọn òyìnbó padà sílùú wọn pé Aláàfin ń lu wa mọ́, máa lọ, ọjọ́ náà ní Nàìjíríà tó lè dá. Kí wá ló mú Nàìjíríà jẹ́ ọ̀dà? Ààrẹ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ gba mọ́sáàsì wá sí Nàìjíríà yìí, mọ́sáàsì Jamiu ni wọ́n lọ pé kánkọ́ mọ́sáàsì ńlá, mọ́sáàsì Central Mosque. Wọ́n rọra kọ́ mọ́sáàsì kólóbó kan, wọ́n á rọra bọ́ọ̀ náà máa ní kán gbẹ́, wọ́n á gbẹ́ kànga kékeré kan. Ẹ wo bí tí àwọn yẹn náà ni wọ́n tún wá ń takò àwọn àfáwà pé àwọn àfáwà ìsálùsùn náà o, pé wọ́n àmọ́ ṣe o. Ẹ wà bòsí, a sì ní kí Nàìjíríà ọ̀dà àwọn fún Ànìkẹ́ ẹgbẹ́ bọ́ọ̀wọ̀ ẹgbẹ́ kànga, Ànìkẹ́ ẹ̀kọ́ mọ́sáàsì náà ẹ̀kọ́ kékeré. Àwọn yẹn ń takò àwọn àfáwà pé àwọn àfáwà ìsì alùsùn náà gidi, wọn ìṣe yẹn, wọn àdúró déédéé. Ẹ wá dákun, ẹ tí tó jàǹbá Lárúbáwá, ọ̀tọ̀ ni mọ́sáàsì yẹlé ọkọ ní kálómi ọkọ mọ́sáàsì bíi 10, tó bá ti kọ́ bíi mẹ́ta, ìyókù yóò fowó rẹ̀ yóò fi gbà mẹ́ẹ̀ẹ́dẹ́ ni, yóò fi túnra rẹ̀ sí àtàn family ẹ̀. Ṣàwọn yẹn tí wọ́n ń pa àwọn àbá wa nílẹ̀ yìí, wọ́n á pè wọ́n ní àwọn oníbídíà, àwọn tí ọ̀gbẹ̀sìn, àwọn tí òdòdó déédéé, àwọn alábòsí. Ẹ dákun, kí lòun? So mo lọ síbi èyí pé gbogbo abáàlùsùnà àti tẹ̀blíg tí ó bá lọ sí Saudi látẹ̀lé lọ, ẹ má gba mọ́sáàsì wa Nàìjíríà mọ́. Mọ́sáàsì tó, mọ́sáàsì ti pọ̀ tó, iléeṣẹ́ ni ẹ bá wa gbà wá. Ẹ wo Ibrahim Traoré. Ah, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi ẹ̀mí president Burkina Faso. Ìtọ́sọ yẹn ó wú mi lórí púpọ̀, ó wú mi lórí. Ẹ wo ọmọ 39 years, so ti wọ 40 ni, mi rò kò tí wọ 40, 39 years ní Ibrahim, ọmọ kékeré. Ẹ wo passion tó ní fún lu wọn, ẹ wo passion, ẹ wo ìfẹ́ tó ní fún lu ẹ̀. Àwọn Saudi offer Ibrahim Traoré, wọ́n offer wọn ní 200 months. Ó lóun ọ̀fẹ́, ó ní social amenities ní kán bá wọn, kán wá ṣe fáwọn, kán wá bá wọn, kán kún àwọn lọ́wọ́, kán wá bá wọn kọ́ school, kán wá bá wọn kọ́ mọ́ ẹ̀, kán wá bá wọn kọ́ hospitals and schools and social amenities táwọn ní ìdí ní kán wá sọ fáwọn. Àwọn ọ̀fẹ́ mọ́sáàsì, àwọn ọ̀fẹ́ mọ́sáàsì. Unlike àwọn àfáà súnà wa tán gba mọ́sáàsì láti Saudi, tó yẹ pé bí mọ́sáàsì ti ṣe pọ̀ tó yìí, tán bá tún lọ, wọ́n á tún gba mọ́sáàsì wa. Mọ́sáàsì tán gbà wá kì í ṣe torí pé káàlì máa kí ló bẹ̀, torí títí ẹni o, torí tán fẹ́ jẹ ní o, torí tán fẹ́ jẹ ní o. Tó bá jẹ́ pé torí títí wa ni, ó yẹ kó ní wọn ó ti pé pé mọ́sáàsì kọ́ la nílò mọ́. Àwọn ọ̀dọ́ ń jáde, wọ́n parí ní jamia. Àwọn ọ̀dọ́ ń jáde, wọ́n parí ní universities, wọ́n àríṣẹ́, wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ẹ dákun, ṣé mọ́sáàsì àti ẹ̀jẹ̀ kọ́ńtì kan ti ń sanwó fún ìmáàmù ní mọ́sáàsì, ìmáàmù ti kírun mọ́sáàsì? Nàìjíríà tán ti mọ iye àfa, Nàìjíríà tán sọ pé káwọn àfọ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ tán mọ iye àfa Nàìjíríà tán. Bóòlù àfọ̀ òsè ní sí jálàbí, àbá àti kírun odidi oṣù Ramadana. Ẹ wo wàhálà tí àfọ̀ ṣe nínú Ramadan, kó a máa kírun fún gbogbo jàmá. Kò sí salary fàáfà, kò sí salary fàáfà. Ẹ wá ní kó má sí jálàbí, kọ́mọ wà ọ̀nà tí ó gbà jẹun. So ibi tí nǹkan ti wọ́ wá pọ̀ o, ó ti wọ́, ibi tí nǹkan ti wọ́ wá pọ̀ gan. So ìgbésẹ̀ tí Ibrahim Traoré tó gbé, ìyẹn president of Burkina Faso, ó wú mi lórí o, ó wú mi lórí lé, torí pé àdìsí kan jẹ́ kó ya pé tá a bá fẹ́ kọ́sẹ̀ èèyàn, èèyàn méjì náà ní ká kọ́sẹ̀. La hasada illa fi sinataini, rajulun ata Allahu hikma fasallatahu fahuwa yakdibiya aw yu'allimuha. Mọ̀rántí rajulun ata Allahu hikma fahuwa yakdibiya aw yu'allimuha.
Ẹni tó lọ ń fún ní hikima, wisdom, làákàyè, tó wá fi ń ṣèdájọ́ òdodo, tó tún fi ń kọ́ àwọn ẹlòmíín, ànábìlà lè jowú ẹni bẹ́ẹ̀. Mo jowú Ibrahim Traoré pẹ̀lú wisdom tó lọ́n fún ẹ. A sì tún lè jowú èèyàn kan, rọ́jù ló ń átáwù láwù máa láwù fàṣálátọ̀hú bìlì hákì. Ẹni tọ́lọ́wọ́n bá fún lówó tó wá ná sójú ọ̀nà Ọlọ́run bíi kọ́tán, a lè jowú ẹni bẹ́ẹ̀. Tó torí ìdí eléyìí, gbogbo àbá àsúnà kan láti ìṣe lọ, ẹ má gba masáàsì àti bọ́ òmò ilẹ̀ wa àtàbà gbẹ́lẹ̀ sùkẹ́sùkẹ́ omi ọ̀yọ́ à ní ìdí ẹ̀. Ní tá a nílò òun náà ní kíni, ẹni ẹ pé àwọn Saudi wá, kán wá kọ́ àwọn hospitals fún wa, káwọn èèyàn ọlọ́mọ gba ìtọ́jú ọ̀fẹ́ ńbẹ̀, torí pé àwọn hospital wa ní Nàìjíríà, mọ́ṣúárì ni, ẹ lè débẹ̀ kẹ́ bá oògùn bó ṣe rí nìyẹn. Káwọn ó ṣe títí wọn in a standard way, ká máa lọ bẹ̀, á máa gbé kudos fún Saudi, á máa gbé kudos, á mọ̀ pé àwọn náà ń ṣe gbogbo nǹkan yẹn torí tọlọ́run ni. Kì í ṣe masalasi nìkan náà máa fún wa, ká wá dá nǹkan mẹ́lẹ̀ kọ́ má jẹ́ masalasi nìkan. Tó bá yẹ pé lóòótọ́ wọ́n fẹ́ sí tọlọ́run, torí pé ẹ̀sìn Islam, gbogbo tí ń jẹ́ ẹ̀sìn tí humanity bá ti kó mbẹ́, kì í ṣẹ̀sìn mọ́. Gbogbo ẹ̀sìn tí humanity bá ti kó mbẹ́, kì í ṣẹ̀sìn mọ́, torí pé kí ni Jésù wá preach? Humanity ni. Kí lànà bí wá preach? Humanity ni. So torí ìdí eléyìí, kí Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa o. Ọlọ́run ní fi wálẹ̀ o. A kó àwẹ̀ o, a kó Ramadan o. Gbogbo ọdún tí fún mi ní nǹkan àwẹ̀, má gbàgbé láti fún mi ní nǹkan àwẹ̀ mi ò. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
So ọ̀rọ̀ Abdulrahman, bó bá ṣe ń lọ, a gbọ́dọ̀ mọ update yẹn. Ní ìrọ̀lẹ́ ní ọjọ́ Thursday ní aago 6, àwọn DSS wọ́n lọ sí, wọ́n wá látàbújá, wọ́n wá sí Òkè Kúrá níbi tí wọ́n fi Abdulrahman pamọ́ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà, kó tó di pé ẹjọ́ Abdulrahman dé court, wọ́n ti signal láti Àbújá pé ká máa gbé case yẹn bọ̀ látàbújá. Nínú tá a gbọ́ o, nínú tá a gbọ́ o, ẹjọ́ yẹn, bọ́rọ̀ yẹn ṣe rí, tariwo yẹn pọ̀, wọ́n ti signal láti Àbújá pé sí Ìlọrin pé case Abdulrahman ni o, ká máa gbé bọ̀ nílọrin. N tá a gbọ́ ni pé àwọn gọ́fìmẹ̀ntì Ìlọrin, gọ́fìmẹ̀ntì Kwara State, Kwara State government, Kwara State government, wọ́n sọ fúnjọba láti Àbújá pé kí wọ́n dáadáa wọn páwọn àwọn tó àwọn kátó láti handle case yẹn. So Kwara State government ni wọ́n allow láti jẹ́ kí wọ́n gbé case yẹn lọ sí Àbújá láti ìjọ yìí, according to ń tá a gbọ́ o, ní bá a ṣe gbọ́ o. Wọ́n ní Kwara State government ni wọ́n sọ pé àwọn kájú ẹ̀ láti ṣe case yẹn, láti monitor case yẹn fúnra wọn. So Kwara State government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀ láti pé kan transfer case yẹn lọ sí Àbújá. So ṣùgbọ́n torí pé federal government nínú case Abdulrahman, mo rí pé federal government ní interest lórí case yẹn, torí pé wọ́n fẹ́ kí ọlọ́wọ́ kan nínú, wọ́n fẹ́ kí, bóun ni mo ti fẹ́ sọ̀rọ̀ yìí o, pé wọ́n fẹ́ kí justice, federal government wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wá lórí case Abdulrahman. Federal government fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé lórí case Abdulrahman. Federal believe pé tí wọ́n bá gbé kúrò nílùú tó ti ṣẹlẹ̀, tí wọ́n gbé lọ sàbújá, ni ó máa jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí case yẹn. Ṣùgbọ́n ìjọba Kwara State, wọ́n láwọn kátó nígbà yẹn ló jẹ́ kí case Abdulrahman. Bí bẹ́ẹ̀ kọ́, case Abdulrahman ọba ti kọ̀ bá wọn ti dé court, Abuja direct náà bá ti lọ́ọ́ máa ṣe ẹjọ́ ẹ̀. Ṣùgbọ́n Kwara State government, Kwara government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀, wọ́n ready láti fi case yẹn lẹ̀ fún federal government. But now federal government ní interest nínú case yẹn. Á dẹ̀ gbọ́ tá a bá gbogbo àwọn tí a bá ń fọkàn bá case yẹn lọ, hearing eléyìí tó wáyé last yìí, níbi ìgbẹ́jọ́ Abdulrahman tó wáyé last yìí, wọ́n ti sọ níbẹ̀ pé wọ́n á transfer case yẹn. So ẹni tó gbọ́ ẹjọ́ yẹn Adájọ́ tó gbọ́ ẹjọ́ yẹn ní last hearing ní kóòtù tí wọ́n lọ last nípa Abdulrahman yìí, adájọ́ yẹn ti sọ pé case yẹn o, unlikely kí wọ́n transfer rẹ̀ sí Àbújá, kó jẹ́ pé the next hearing báyìí, Àbújá ni wọ́n á ti lọ ṣe case yẹn, ni wọ́n á ti lọ gbọ́. Wọ́n ti sọ ní kóòtù, gbogbo àná ládé gbọ́. Àfẹn tí ó bá fọkàn bá case yẹn lọ lókù. Ẹni ó bá ti fọkàn bá lọ, kódà nígbà táwọn lọ́ọ̀yà jáde, àwọn lọ́ọ̀yà gangan náà mẹ́sàn pé àwọn federal government pé wọ́n fẹ́ transfer case yẹn láti Ìlọrin lọ sí Àbújá, pé so lè tọ́jẹ́ pé wọ́n dẹ̀ ti ń ṣe processing bí wọ́n á ṣe gbé case yẹn kúrò ní Ìlọrin tá máa gbé lọ Àbújá. Wọ́n sọ kóòtù tí wọ́n lọ last yìí, wọ́n sọ, adájọ́ náà dẹ̀ sọ, àwọn agbẹjọ́rò náà dẹ̀ sọ wípé case yìí o, so wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé kúrò nílọrin, wọ́n fẹ́ transfer rẹ̀ lọ sí Àbújá. So transferring of that particular case òun ló bí into Abuja, transferring of that particular case into Abuja òun ló bí tí transfer Abdulrahman láti Ìlọrin lọ sí Àbújá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé case yẹn wọ́n ti fẹ́ dojú ẹ̀rú, wọ́n ti fẹ́ tọwọ́ bọ̀ ọ́, kí ló dé tán fi lè gbé Abdulrahman lọ sí Àbújá nǹkan kan? Gbígbé Abdulrahman lọ sí Àbújá gan ló máa jẹ́ kí ìdájọ́ òdodo ó wáyé. Gbígbé Abdulrahman kúrò nílọrin lọ sí Àbújá gangan, ẹ mọ̀ pé ẹni tí ọba ń wúrú ìwà yẹn nínú ìlú yẹn kán tó wá máa ṣe case irú rẹ̀ nínú ìlú yẹn, ẹ mọ̀ pé àwọn tó bá máa jẹ́ backup ẹ̀, inú ìlú náà máa wà. Ẹni tó wúrú ìwà yẹn nínú ìlú yẹn, àwọn tó máa jẹ́ backup fún, tó bá máa ní backup o, tí Abrahamu bá tó bá jẹ́ pé ó ní àwọn bàbá àṣàlẹ̀, irú ìlú wo lẹ rò pé àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ wà? Tí àwọn bàbá àṣàlẹ̀ bá wà káàkiri ìlú, ó máa ní àwọn kan gbòógì nílùú Ìlọrin, nílùú ní Kwara State. So ó rọrùn fún ẹni tí wọ́n ń ṣe ẹjọ́ rẹ̀ nílùú tó wà láti rí ẹjọ́ yẹn ṣe kínni, láti rí manipulate. Tó bá láwọn bàbá àṣàlẹ̀ tó dúró dáadáa, wọ́n á rìnrìn yẹn láàrin ìlú yẹn, wọ́n á dẹ̀ pa náà ẹ̀. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, mo ń sọ eléyìí láti pé ká lè mọ̀ pé ìjọ ìdájọ́ òdodo ń bẹ lórí ọ̀rọ̀ Abrahamu. Ẹnìkankan ò ṣe tán, ẹnìkankan ò ṣe tán láti sọ pé ká Abrahamu kó má ṣẹ̀wọ̀n tàbí kó má kú, kó má pa. Ẹ lè rí èèyàn kankan tó jẹ́ ní tó gbádùn tó ní làákàyè o kó wá máa sáré kiri. À tá a bá ríru ẹni bẹ́ẹ̀, a jẹ́ pé àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abrahamu nìyẹn. Ẹ rí pé Abrahamu gan ọ̀rẹ́ ni tí ó dúró fún, kò sẹ́ kò rí lọ́ọ̀yà tí ó dúró. Ta ló fẹ́ dúró fún? Ta ló fẹ́ dúró fún rú Abrahamu ní? Ta ló fẹ́ gba lọ́ọ̀yà fún? Ẹni ó bá gba lọ́ọ̀yà fún rú Abrahamu, ó yẹ ká sùúrù ẹni bẹ́ẹ̀ pé aláburú náà ká lè kó lù. So ọ̀rọ̀ Abrahamu kò lọ́wọ́ kankan nínú o. Ẹnìkankan ọ̀dẹ̀ ẹ lé ẹnìkankan ò dúró ní dúró pé kí Abrahamu kán má pa lórí ẹni bá ti pààyàn nínú òfin Ọlọ́run, dandan náà ní ká pa. Kódà nínú òfin ayé, ẹni ó bá pààyàn nínú òfin ayé, òfin ayé náà ni pé ẹni ó bá pààyàn o, ká pa ni. So ọwọ́ ọ̀nà kìnnà bá ń bẹ̀, ayé sọ̀rọ̀ ni o. Tẹ́ àwọn èèyàn bá sọ pé ẹ náà sọ pé ọwọ́ ọ̀nà kìnnà bá ń lé Abrahamu, irọ́ ni o. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Níbo náà ti sọ bẹ́ẹ̀? Ẹnìkan kan ò sọ pọ́wọ́ ọ̀nà kìnnà bá ń lé Abrahamu ni. Níbo làwọn èèyàn ti ń gbọ́ àwọn information rádaràdà báyìí? Àwọn kan náà pàdé mi, wọ́n lọ sọ pé orí ìnà kìnnà bá ń lé Abrahamu. Níbo lẹ ti gbọ́? Níbo náà ti gbọ́? Sádájọ́ ló sọ bẹ́ẹ̀ ni, àbáwọn agbẹjọ́rò rẹ̀, àbá Abrahamu náà ló sọ bẹ́ẹ̀? Àwọn èèyàn náà ń sọ àyè sọ ọ̀rọ̀ kiri o pé ọwọ́ ọ̀nà kìnnà bá ń lé Abrahamu, àyè sọ ọ̀rọ̀ ni. Orí ìnà kìnnà bá ń lé Abrahamu, àyè sọ ọ̀rọ̀ ni o. Abrahamu gangan ó jẹ́wọ́ pé ọwọ́ Hafsa ní bẹ nílé òun, bó ti jẹ́ pé wọ́n lórí Ìbàdàn lọ́wọ́ àwọn arábàrà ní orí òsì lọ́dọ̀ àwọn ẹ̀, wọ́n ní orí àtàn ló tún wà nílọrin, adórí àtàn àríyá orí Hafsa ń bẹ̀. Ibo lórí wá wọlé sí? Wàláwù alam, Ọlọ́run ló mọ ibi tí orí Hafsa wà.
But Abrahamu gangan kò deny pé òun kọ́ ló ń pa Hafsọ. Ọwọ́ Hafsọ náà dẹ̀ bá nílé rẹ̀ nínú ke. Gbogbo àwọn tí wọ́n ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kiri pé ọwọ́ ọ̀nà kí ni o, wọ́n lọ́wọ́ ọ̀nà kí náà tó bá ń bẹ o, wọ́n lórí ìnà kí ni o, irọ́ ni, ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí o, ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí. So case yẹn ọjẹ́ néwù léè tó jẹ́ pé Abrahamu ò lè bọ́ ń bẹ̀, kí lọ́ọ̀yà ó sọ̀kalẹ̀ fún, kán gba lọ́ọ̀yà fún láti sánmà keje. Abrahamu ò lè bọ́ ń bẹ̀ torí pé Ọlọ́run gan ò lè jẹ́ ọ bọ́ ń bẹ̀, torí pé òfin Ọlọ́run gangan ni pé ẹni ó bá pààyàn kí wọ́n pa ni. Òfin Ọlọ́run nìyẹn. Àlìhùsínù bìlìhùsínù ni wàlẹ̀ àǹfù bìlì àǹfì, ojú fún ojú, etí fún etí. Ẹni ó bá fọyàn lójú, ká fóun náà lójú padà ni. Ẹni ó bá gèèyàn létí, ká gé òun náà létí padà ni. Ẹni ó bá pààyàn, ká pa òun náà padà ni. Òfin Ọlọ́run nìyẹn. Bọ́dẹ̀ ṣe rí nínú òfin ayé náà nìyẹn. So tí transfer case Abdulrahman láti Ìlọrin lọ sàbújá, kí ìdájọ́ òdodo tún lè bá a wáyé dáadáa ni. Kì í ṣe pé bọ́yọ́ lọ́wọ́ kan lọ́wọ́ kankan ná case yẹn pé wọ́n transfer case Abraham láti Ìlọrin lọ sí kíni. Àwọn èèyàn ti ń sọ ìdàkejì ọ̀rọ̀ pé, ah, wọ́n ti fẹ́ fowó bo case yẹn o, wọ́n ti fẹ́ pa case yẹn mọ́lẹ̀ o, wọ́n ti fẹ́ dọwọ́ bò ó, wọ́n ti fẹ́ ṣègbà o, wọ́n ti fẹ́ dọ́gbọ́n gbé Abraham travel o, wọ́n ti fẹ́. Rárá, irọ́ ni, irọ́ ni. Abraham ò níbi tí ìdájọ́ òdodo, torí pé àwọn tí ń bẹ ní Àbújá, àwọn gẹ́gẹ́ ní interest nínú case yẹn. Wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Wọ́n á fẹ́ kí àwọn èèyàn kankan lo influence lórí case yẹn nílùú Ìlọrin. Ló jẹ́ kí federal government ó ní interest lórí case yẹn pé that case also will be transferred to Abuja, pé case yẹn o, wọ́n gbọ́dọ̀ gbé máa ká máa gbé bọ̀ l'Àbújá, gbọ́dọ̀ ká máa gbọ́ nílọrin, ká máa gbé bọ̀ l'Àbújá. So ó yẹ kí inú wa ó máa dùn ni, ó yẹ kí inú wa ó máa dùn yẹn. Kò yẹ ká tó máa sọ̀sọ́kùsọ, kò yẹ ká tó máa sọ̀sọ́kùsọ. Kudos to iléeṣẹ́ ọlọ́pàá, kudos to them. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Àwọn DSS ni wọ́n náà wá gbé Abrahamu láti Ìlọrin lọ sí Àbújá. So ẹnìkankan ò manipulate case o. Case yẹn ń lọ gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀, ó ń lọ bá a ṣe bó ṣe yẹ kó lọ. Ẹnìkankan ò manipulate case. Àwọn adájọ́ gbàbọ̀dè, àwọn ọlọ́pàá ò gbàbọ̀dè, àwọn aráàlú gan ò gbàbọ̀dè, gbogbo àfáà gan ò gbàbọ̀dè. Gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ní gbogbo àfáà ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ibi tó rí Haúsá wọlé sí bọ́jẹ́ Ìbàdàn, àmọ́ sáàrí ni, sáàrí ńlọrin ni, àrí ńlọrin, a lè sọ pé kì í ṣe Ìbàdàn lọ́ọ́ wọlé sí, torí pé àrí ńlọrin náà.